Gbogbo màláìkà tó bá ń gbàbọ̀dé fún ẹ, ó jẹ́ lè dànù kó o wá gba màláìkà. Mo wò mo lè yá ẹ ní màláìkà fún oṣù kan, wàá kò máa san rẹ́ǹtì fẹ́mi ni. Àwọn màláìkà náà ti yarí sọ́rùn mi, ọ̀dọ̀ mi náà ti ń jẹ tàárọ̀ tọ̀sán talẹ́. Àyàjẹ àyàmú àyàná àyàlò, iṣẹ́ ajé yìí náà ló gbé wa débí. Iṣẹ́ ajé ló gbé ọmọ rẹ̀ gbèrè òkun. Bẹ́ẹ̀ ni ajé ló dẹ̀ sọmọ nù bí òkú. Ṣùgbọ́n lọ́jọ́ kan lọ́jọ́ kan, ọmọ á wálé torí àjò lè dùn ó dẹrẹ́ má wálé. Mo ti ń pọ̀fọ̀ àbí? Ẹ má bínú sí mi. Program yìí dùn mọ́ mi, ó dàbí kí n má lọ, ó dàbí ká má lọ àmì lọ. Ẹjọ́ ẹnu iṣẹ́ lèmi náà wà, kémi náà lọ hustle nínú ayé. Mo fẹ́ kúrò nínú ẹ̀mí báyìí, mo padà sínú ara, mo fẹ́ lọ hustle. Ṣòye mẹ́ẹ̀ ìrìn àjò yẹn dẹ̀rẹ́ kò sí bus stop ńbẹ̀. Wọ́n gbé mi náà díbí ni, so èmi náà fẹ́ gbéra mi padà, mo fẹ́ gbéra mi débẹ̀. Á dáa fún yín, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ̀yin màláìkà, á dáa fún yín o. Ẹjọ́ òfófó tẹ́ ẹ máa ń ṣe fún mi yẹn kò ní kúrò lẹ́nu yín. Zàzú màláìkà, olórí àwọn màláìkà mi, teamship mi nìyẹn. Á dáa fún ìwọ, máa ṣe fàájì ẹ tó bá ti rẹ́nẹ sí, kò kàn ẹ́ mọ́. Bílẹ̀ mọ́ bílẹ̀ ò mọ́, ìwọ ṣáà ti.